Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò mà ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ kókó ọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ ni, ó ti di gbàgbós, ó ti di woro sí woro, wọ́n ti gbéná wojú ẹ̀. Bẹ́ẹ̀ ni, Bàbá Lẹ́kìtì ń para, wọ́n ń para, wọ́n ń bíko. Kódà àwọn àti comrade, wọ́n ti padà tú àṣírí, wọ́n ti fọ́ gbáyọ́gà gbogbo tó ń bò tí wọ́n fẹ́ jẹ́ kí Yorùbá Nation lọ. Gbogbo ẹ̀ pátápátá ló ti tú síta o. Débi débi wípé àṣé Yorùbá Nation jẹ́ kó ti lọ tipẹ́tipẹ́. Àṣé àwọn kan, àwọn alágbára ni wọ́n fẹ́ fọwọ́ bò ó. Àṣé àwọn alágbára ni wọ́n fọwọ́ fa Yorùbá Nation sẹ́yìn. Ẹ̀yin náà jẹ́ ká wò ó now, tí orílẹ̀-èdè bá tó bá máa, ẹ wo tó ń lọ lórílẹ̀-èdè báyìí, débi débi wípé kò àti jẹun, ó ti wá di ogun. Débi débi wípé ẹ wo a lot of sickness tó ń pa àwọn èèyàn nísìn. Bẹ́ẹ̀ ni o, the only solution tí Ọlọ́run fún àwọn ọmọ Yorùbá kò ju pé kí a bọ́. Bẹ́ẹ̀ ni, the only solution tí mo mọ̀ pé ó lè gbà wá là ni pé kí a gba orílẹ̀-èdè wa, kí a gba orílẹ̀-èdè wa là. Nítorí pé bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, àwọn aráabí yìí kò ní dẹ̀yìn àti yé máa fi ìyà jẹ wá, kò ní dẹ̀yìn àti yé máa fi ìyà jẹ wá. Torí ẹ̀ la ṣe ń pariwo pé ẹ jẹ́ agbára wa, ẹ jẹ́ agbára wa, gbogbo ọmọ Yorùbá. Ẹ wo, ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀. Wọ́n máa sọ pé Nàìjíríà, giant of Africa, giant of Africa. Èmi ò ríbi tá a já sí o, torí àwọn tí ò tó nǹkan ọkọ̀ Burkina Faso lẹ́lẹ́ ń bẹ̀ yẹn, wọ́n ti gbàjọba mọ́ wa lọ́wọ́, wọ́n ti gba giant mọ́ wa lọ́wọ́ débi débi pé àwa gan mọ̀ pé a ti fall. Ok, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn ọmọ yunifásitì Nàìjíríà ẹ̀ ṣe làwọn agbésùmọ̀mí gbé wọn ní o, live and direct? Fáfàní ìwọ tó o bá mọ̀, wọ́n gbé wọn. Ẹ máa wò ó, ẹ máa bá mi wò ó bóyá Nigeria is the giant of Africa or not. Débi débi pé ìgbà tí wọ́n gbé wọn tán, níṣẹ́ ló tún bá wọn ya selfie. Agbésùmọ̀mí bá wọn youth corper ya selfie, dey play. Ẹ wo, Nigeria is finished. Ẹ wá wo àwọn ọmọ yunifásitì corper tó jẹ́ pé àwa ò value àti school, a ò value wọn. Ah, Ọlọ́run, ẹ má jẹ́ ń tàn yín. Àwọn ọmọ Burkina Faso, ah, wọ́n ṣọ́ǹgbádùn. Burkina Faso ṣọ́ǹgbádùn. Ẹ wá, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ó dàbí pé áńgẹ́lì tó máa ń ju ọmọ wá látọ̀run yẹn, ó jẹ́ kí n query ẹ̀ why tó fi jù mí wá sí Nàìjíríà. The only problem tí mo ní ni pé mi ì ṣe ayé wá bẹ́ẹ̀. Nàìjíríà tó jù mí sí ní problem, torí kí ló dé tèmi ò ṣe máa wà ní àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé ìgbádùn lọ, ìgbádùn làwọn yẹn fi ṣayọ̀? Torí áńgẹ́lì ó jẹ́ kémi àti ẹ̀jọ̀ ní conversation, àjọ agbọ́dọ̀ ní conversation. Báwo ló ṣe máa jù mí wá sí Nàìjíríà? Òun la ṣe máa sọ wípé káléyàn lè rí ibi téèyàn ń bọ̀ látọ̀run ni. Ah, tó o bá lajú tó rí "Welcome to Nigeria", ó jẹ́ kó o díjú padà ni. Ẹ wo, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ṣé ẹ mọ̀ wípé àwọn ọmọ yunifásitì ti Burkina Faso, ẹ wá gbọ́ nǹkan tí president wọn ṣe. Ẹ má jẹ́ ń tàn yín, ó dáa, ó dáa kéèyàn ní àwọn èèyàn, káwọn kéèyàn ní president gidi. Ṣe ni president wọn sọ fún wọn, ó jẹ́ kó yé wọn pé títí tó máa fi jáde school, àwọn máa fún wọn ní each 100,000 every blessed month. Ó jẹ́ kó yé wọn pé as far as he is concerned, 100,000 every blessed month will be given to all the undergraduates. Hey, gbogbo àwọn ọmọ iléèwé ẹ̀kọ́ gíga pátápátá ni yóò máa san 100,000 fún. Ẹ jọ, Aláwí gan ti Nàìjíríà gan mi ìròbó 200,000. Bẹ́ẹ̀ ni, aláwí Nàìjíríà mi ìròbó 200,000. Débi débi pé ó jẹ́ kó yé gbogbo àwọn ọmọ Burkina Faso pé tẹ́ ẹ máa fi finish, you will have entitled to collect ₦100,000 each every blessed month. Ẹ jọ, ṣọ́mọgò ò ní fi rọrùn kàwé? Ẹ jọ, by so doing this, ṣé kò ti ra ọjọ́ ọ̀la lẹ̀ fún ìran àwọn Burkina Faso? Ẹ jẹ́ ká sọ, báwo ni àwọn ọ̀dọ́ Burkina Faso ṣe ní dìde? Ẹ wo bó ṣe lọ ń build wọn, ẹ wo bó ṣe ń build wọn. Ó ń build àwọn small small giants so that they will become a great. But normal normal, láàrin èmi àti yín, à ń sọ pé Nàìjíríà giant of Africa. Ẹ jọ, ta wá ní giant of Africa báyìí? Mo fẹ́ bèrè ni o, ta ni giant of Africa? Ẹ̀yin náà ẹ wò ó, ẹ wò ó. Yóò Nàìjíríà ò rí nǹkan gidi celebrate. A máa celebrate àwọn agbésùmọ̀mí, a tún fún wọn ní ransom. Ah, is a disgrace to the society. Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, débi débi pé a tún celebrate àwọn tó tún gbé gbòógì olóró, a tún pè wọ́n wá sí àárín àwùjọ. Ṣẹ́rí ìta fi gbọ́dọ̀ lọ, nítorí pé àwọn eléyìí tí ń ba ọjọ́ ọ̀la Nàìjíríà jẹ́, ọjọ́ ọ̀la àwọn Yorùbá pa. Ṣé ẹ mọ̀ pé president, olórí àwọn Burkina Faso, ah, ó ní achievement kan tó jẹ́ pé ó mú orí mi wú. Achievement yẹn, all over the Africas, all over the Africas, kò sí ìlú tó ṣe bẹ́ẹ̀ ni o, torí ó make sure wípé àsìkò tiẹ̀, òun kọ́ ilé fún gbogbo àwọn ọmọ onílùú. Ìyẹn ní free home project fún gbogbo àwọn ọmọ onílùú, àwọn tí wọn ò níbi tó máa sùn, àwọn tí wọn ò níbi tó máa gbé. Bí àpẹẹrẹ, irú àwọn tó máa ń sun abẹ́ bíríìjì, tó máa ń sun ìta ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, tó máa ń sùn káàkiri ọjà yẹn, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ni olórí Burkina Faso rí pé òun kọ́ ilé fún, ó sọ wọ́n donílé. Ẹ jọ, ti Nàìjíríà, kí la rí sọ? Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni kò jẹ́ kó yé wa, ó ní kò sí ẹni tó lè gbà kàtà lọ́wọ́ akitì, àìkí gba giant of Africa lọ́wọ́ Ibrahim Traoré, ìyẹn olórí àwọn Burkina Faso. Bẹ́ẹ̀ ni o, pàápàá jùlọ ṣẹ́yìn Nàìjíríà tí a wà yìí, òun kan náà láti rí pé àwọn olè kéékèèké, wọ́n máa dájọ́ ọkú fún wọn, ṣùgbọ́n àwọn olè ńlá tó jẹ́ pé wọ́n ń fọwọ́ yìí ni, wọ́n á tún yín kọ́ máa lọ láyọ̀ àtàlàáfíà. Ẹ ìyá mi, bàbá mi, bá mi share ẹ, like ẹ, subscribe ẹ, tẹ̀ sójú ẹ, ẹ̀jẹ̀ yàwó èèyàn lọ́tún lọ́sì mi. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ la fi sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu ní atẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó bá láòní dé òun láòní dé bá o. Ó dàbọ̀.